Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ta ni ò ń sìn? Àkọ́sórí wa lárí nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 24. Kò sí ẹni tí ó lè sin Olúwa méjì, nítorí yálà yóò kórìíra ọ̀kan yóò sì fẹ́ ìkejì, tàbí yóò faramọ́ ọ̀kan yóò sì yan ìkejì ní ìpọ̀sí. Ẹ̀yin kò lè sin Olúwa pẹ̀lú Mámọ́nì. Mátíù orí 6 ẹsẹ̀ 24. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Kólósè orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 23 dé ẹsẹ̀ 24. Ẹsẹ̀ 23. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn ṣe é gẹ́gẹ́ bí fún Olúwa, kì í sì í ṣe fún ènìyàn. Ẹsẹ̀ 24, ẹsẹ̀ tí ó kẹ́yìn, kí ẹ mọ̀ pé lọ́wọ́ Olúwa ni ẹ̀yin ó gba èrè ogún, nítorí ẹ̀yin ń sin Olúwa Kristi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Jòhánù orí 9 ẹsẹ̀ 4 wípé, èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán, òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. Jòhánù orí 9 ẹsẹ̀ 4. Ibi kíkà yìí sọ pé iṣẹ́ ẹni tó rán mi, kì í ṣe iṣẹ́ olùṣọ́ àgùntàn rẹ. Ìdí nìyí tí mo fi rẹ́rìn-ín ní ìgbà tí mo gbọ́ tí ẹnìkan sọ fún mi ní ìgbà kan sẹ́yìn pé mo ti ń sìn ọ́ láti ọdún yìí wá. Ó yà mí lẹ́nu, torí náà mo fèsì pé sìn mí. Mo lérò pé a jọ ń sin Ọlọ́run papọ̀ lọ́nà kan náà ni. O ní láti mọ ẹni tí ò ń sìn nítòótọ́. Ṣé Ọlọ́run ni ò ń sìn àbí olùṣọ́ àgùntàn tàbí olórí ẹ̀ka rẹ ní ìjọ? Tí o bá ń sin Ọlọ́run, o kò ní hùwà dáadáa nígbà tí olùṣọ́ àgùntàn tàbí olórí ẹ̀ka rẹ bá wà nítòsí nìkan. Ṣùgbọ́n ìwọ yóò ṣe bẹ́ẹ̀ nígbà gbogbo nítorí ẹni tí o sọ pé ò ń sìn lè rí ọ nígbà gbogbo. Fún àwọn kan, aládùúgbò wọn ni wọ́n ń sìn. Wọ́n fẹ́ kí àwọn aládùúgbò wọn rí wọn bí Kìrìsìtẹ́nì tó gbóná, ṣùgbọ́n ní kọ̀rọ̀ wọ́n túbọ̀ ń dẹ́ṣẹ̀. Tí o bá mọ̀ pé Ọlọ́run ni ò ń sìn nítòótọ́, jíjẹ́ mímọ́ lójú rẹ̀ ni yóò jẹ́ ọ́ lógún ju jíjẹ́ mímọ́ ní ìta. Ìwé Ìfihàn orí 4 ẹsẹ̀ 11 wípé, Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára, nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo àti nítorí ìfẹ́ inú rẹ ni wọ́n fi wà tí a sì dá wọn. Ó yẹ kí o wo Ọlọ́run láì wo àwọn ènìyàn tó yí ọ ká. Ní ìparí, àwọn ènìyàn kan sọ pé àwọn ń sin Ọlọ́run, ṣùgbọ́n ohun tí wọn yóò jẹ ni wọ́n ń wá. Wọ́n wá sọ́dọ̀ rẹ̀ nítorí wọ́n nílò ohun kan lọ́wọ́ rẹ̀ nìkan ni. Ohun gbogbo tí wọ́n ṣe fún Ọlọ́run jẹ́ látàrí ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Fún àpẹẹrẹ, ìdí nìyí tí àwọn ènìyàn fi wà tó máa ń dín ìfarajìn wọn nínú ìjọ kù tàbí kí wọ́n má tilẹ̀ lọ mọ́ ní kété tí wọ́n bá ti rí iṣẹ́ tí wọ́n ń gbàdúrà fún. Fún àwọn kan, wọ́n wà nínú ìjọ nítorí wọ́n ń wá ọkọ tàbí aya tó mọ Ọlọ́run láti fẹ́. Nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 26, Jésù lé àwọn tó ń wá sọ́dọ̀ rẹ̀ nítorí àkàrà àti ẹja dànù. Ìsìn irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ kò ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Ó lè rí èròǹgbà wọn gangan, kì í sì kà wọ́n kún àwọn ọmọ rẹ̀. Ṣé Ọlọ́run ni ò ń sìn àbí ènìyàn?
àbí ohun tó o nílò? Olùfẹ́, o ní láti mọ̀ dájú ẹni tí ò ń sìn. Sin Ọlọ́run fún ẹni tí Ọlọ́run jẹ́, kì í ṣe fún ohun mìíràn. Kókó inú ẹ̀kọ́ wa ti òní: ta ni ò ń sìn? Ṣé Ọlọ́run ni ò ń sìn tàbí olùṣọ́ àgùntàn tàbí ará àdúgbò rẹ tàbí ẹbí tàbí ará tàbí ọ̀rẹ́? Ta ni ò ń sìn? Olùfẹ́, o ní láti mọ̀ dájú ẹni tí ò ń sìn. Nítorí náà mo rọ̀ ọ́, sin Ọlọ́run fún ẹni tí ó jẹ́, kì í ṣe fún ohun tí ò ń wá. Ṣé ò ń sin Ọlọ́run fún ẹni tí ó jẹ́ tàbí fún ohun tí ò ń wá, tí o fẹ́ rí gbà lọ́wọ́ rẹ̀? Ronú kí o sì yí padà kí o sin Ọlọ́run tọkàntọkàn nítòótọ́. Ọlọ́run yóò gba iṣẹ́ ìsìn rẹ bí o ṣe ń sìn tọkàntọkàn ní orúkọ Jésù. Àmín. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba Kìíní orí 13, orí 14 àti orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.